Ojú ló ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nà. Bíbàdí bá ṣe méjì àjòkó lórí ẹni téńté. Kárẹ́ni kejì ẹni ò tó kẹ́ni bí ọkàn ó kejì ẹni. Èèyàn tọ́rẹ́ yẹ tó ń fapá kan fò rí ẹni kọ́ wá wí. Ẹ̀bùn lọ́kọ àtìyàwó jẹ́ fún gbogbo ẹni tó bá mọ̀ ọ́n lò. A mà dúpẹ́ o fún 31st anniversary of wedding tó wọlé dé wẹ́rẹ́. Olúwa ó ṣeun, bàbá àtọ́pẹ́dá. Tọkọtaya Adétúnjì ń dúpẹ́ lọ́wọ́ Olúwa tó fi wọ́n mọ́ra. Ògo Olúwa, ayọ̀ ìdílé tó fi mọ́ èso tẹ̀mí. Tọkọtaya Adétúnjì ṣe ló ń sùn yín bọ̀. Sista Adétúnjì, ẹ dúró ná, ṣé jójíjó ní ká fi dúpẹ́ lọ́wọ́ Olúwa àbí ká kọrin ọpẹ́ yin Olódùmarè ló tọ́? Ọmọ ọlọ́pẹ́ ò lè ṣàìdúpẹ́, ẹjẹ́ ake eléwì kó lè yakinlala. Ẹ̀yin lẹ gẹ́sìn ní kẹsẹ́, ọ̀yá ẹ wá wo arí ẹṣin. Ọ̀rọ̀ yami yàgìrì tí wọlé láì kágò. Ojú la fi ń ríran, ṣèbí tí la fi ń gbọ́ ohùn bọ́ bá ṣe dún sí. Gẹ́rẹ́ tó bá dénú agbárí ó diṣẹ́ ọpọlọ. Àpẹẹrẹ ìfẹ́ tó mú kọ́gbọ́n, ọ̀rọ̀ ẹnu ò tó mú kọ́gbọ́n. Tọkọtaya tó ti jọ lùfẹ́ ló lè sọ ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin ò rí Gbọ́lágadé ni bó ṣe lómi lára tó sì mọ́lẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ni tó yẹ ká kí ni. Kò ṣẹ̀ṣẹ̀ ní ká mọ̀ pé oúnjẹ yẹn àtọbẹ̀ ò sí kí déédéé. Èèyàn tó láya tó lè ṣe bẹ̀ kó dúpẹ́ tayọ ẹni tó ń jẹ noodles tọ̀sán tòru. Òjò ìbá pàgbín ìkara wọn ọ̀jẹ́, ìgbín fi lé ẹ̀sẹ̀ rù lọ́jọ́kọ́jọ́. Tọkọtaya kì í yára wọn pàápàá. Bí ò sí ṣu kí la fẹ́ máa pè níyàn, bí ò sí yangan kí la fẹ́ máa pè lógì. Ẹ gbọ́, tí ò bá sí tọkọ Àdèmọ́lá, ta la fẹ́ máa pè láya wọn ní kírun àgùnbẹ́? Oyin mọ tiẹ̀ nínú afárá, òjòlá mọ tiẹ̀ lárèrè, ọmọ Rájí olówó orí Àdèmọ́lá. Adélékè Gbọ́lágadé Àdìó ọkọ Lájùmọ̀kẹ́, ó ti ń mọ̀ ọ́n ṣe lójú ọmọ aráyé, àìmọ̀ ṣe ò ní jẹ́ tiẹ̀ lọ́lá Olúwa. Ǹbá tètè dáyé, ọmọ ẹni mẹ́ta ni ǹbá jẹ́. Máa jọmọ onígúgúrú, máa róhun wọn nu, máa jọmọ alákàrà, máa jèwúwó, máa jọmọ Adétúnjì, máa sanpa ọlágbẹdẹmukẹ. Gbọ́lágadé ọkọ tí wọ́n fi tọrọ ọkọ, àfínjú ọlá ọkọ tí sanpa ọlágbẹdẹmukẹ. Èdùmàrè ló fún ọ láràdá, ó sì ń dára rere. Bàbá mímọ́ fún ọ láya rere, ó tọ́jú aya títí tí aya ń dúpẹ́ oore. Èdùmàrè fún ọ láwọn ọmọ ìdùnnú, owó wọn títí ọmọ ń dọ̀bálẹ̀. Èèyàn bí Adélékè ọkọ Àdèmọ́ láwọn gógó bí epo, kò ṣeé fowó wá. Bó ṣe ń tọ́jú ọmọ ló ń tọ́jú aya àtàtà, bí ń relé abáwọn ra bàtà. Ìyàwó àwa gúnyán fún Adélékè tá a fẹ́lẹ́. Ìtasánsán ọbẹ̀ ìyàwó ní kọ́kọ́ kí ọkọ káàbọ̀ tó bá délé. Ojoojúmọ́ lọ́dún aya Gbọ́lágadé mọbẹ̀ ṣe gan. Nílé Adétúnjì ojoojúmọ́ lọ́dún tiwọn. Àwọn ọmọ wọn onígbọràn pẹ̀lú ń fún wọn láyọ̀ púpọ̀. Adélékè Gbọ́lágadé Àdìó ọkọ Lájùmọ̀kẹ́, mo bá yín yọ̀ ọkọ ìyàwó ní 31st anniversary of wedding tó dé wẹ́rẹ́. Ẹ̀kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ ní 31st anniversary of wedding yìí, mo bá yín yọ̀ púpọ̀. Ìtàn ìfẹ́ tẹ́ ẹ ti jọ kọ ló mú yín lọ́kàn yọ̀, ẹ sì ti dúró tira yín nínú ọyẹ́ nínú ooru. Tòjò tẹ̀rùn lẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfẹ́. Tọkọtaya Adétúnjì, ẹ̀kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ ní 31st anniversary yìí. Ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbélérò la ṣe ń gbàdúrà fún gbígbélérò. Bẹ́rù bá ronú jinlẹ̀ ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú, dandan ni kó rọ́pẹ́ dá jẹ́rú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jèhófà. Òun ló fún wa láwọn ìlànà ìwé mímọ́ tí lè fi láyọ̀ tí dùn gbọ́ngbọ́n. Ìdúróṣinṣin náà ara ìlànà ìwé mímọ́ ni. Sùúrù ara ìlànà ìwé mímọ́ ni. Ìdáríjì ara ìlànà ìwé mímọ́ ni. À ń gbọ́ tá a bá wà nípàdé, ìgbà tá a bá ń ṣèjọsìn ìdílé, tá a bá tún lọ sáwọn àpéjọ ìdílé ẹlẹ́rìí á dùn gbọ́ngbọ́n. Ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa.
Òun gangan nífẹ̀ẹ́ pípé tó ṣe wípé kò lábùkù. Tọkọtaya Adétúnjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe. Ìfìmọ̀ṣọ̀kan yín tó mú kọ́gbọ́n fún gbogbo lọ́kọláya. Ọkọ sì kúkú láláfọ̀rọ̀lọ̀ ìyàwó, ìyàwó lálábàárò ọkọ. Ẹjọ́ ń kẹ́ra yín bí ojú, ẹjọ́ ń fúnra yín lókun. Ẹ sì ti dàpẹ́rẹ́ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn. Àwa tọ́pẹ́ tọ́ sí amọ́ra wa. Aya aládé, bí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín ni mo tún ń dúpẹ́ lọ́wọ́ Olúwa. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè. Ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà akẹ́rù ẹni lọ ni. Aya Adétúnjì, mo mọ́pẹ́ wá, ẹ ṣeun ṣeun. Àǹfààní ńlá ní 31st anniversary of wedding yìí jẹ́, ká fi dúpẹ́ lọ́wọ́ ara ẹni, ká tún fi fúnra wa lókun. Kì í kúkú ṣe wípé a fi ń gbẹ́ nìkan gẹ̀gẹ̀. Ọ̀rọ̀ ìmoore òun ọ̀rọ̀ ìdúpẹ́ ló yẹ káyé mọ̀ wá mọ̀. Kí ni máa jẹ́ gbàgbé olóore? Oore pẹ́ aṣèré gbàgbé la gbọ́ tàgbàlagbà ń wí. Brother Adétúnjì, káríra ló kù mọ́ màyín rí. Ẹni tó bá ṣe rere ò ní ṣàìgbà rere. Bàbá Bólú, ẹ kú ayẹyẹ. Next year and many other years to come, we keep celebrating your love. Ìfẹ́ tẹ́ ẹ ní fún Bólúwa ti fẹ́, Olúwayànmí fẹ́, àtìfẹ́ Olúwa pọ̀, gbogbo rẹ̀ là ń rí. Àrí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú iye Bólú gan nípa tẹ̀mí àti tara. Ẹ sì ti jọ rìnrìn àjò dé Jerusalem gan pẹ̀lú lọ́dún 2023 náà. A rí fọ́tò tẹ́ ẹ jọ yà lónírúurú ibi tẹ́ ẹ lọ nílẹ̀ Ísírẹ́lì lọ́jọ́sí, àti òrò àtòkùn òkú àti àpéjọ agbègbè ẹ máa mú sùúrù tẹ́ ẹ jọ lọ, àtàpéjọ àyíká tí aṣojú ẹ̀ka ọ́fíìsì bá wa ṣe. Wọnú ìsinmi Ọlọ́run làkòrí rẹ̀. Ìfẹ́ tó lóyin bí irú èyí ṣọ̀wọ́n. Adúpẹ́ lórí ayọ̀ tó ń pọ̀ sí i. Àdùnní Adé, Olúwapamílẹ́rìn ayọ̀, ayọ̀ mi nínú Olúwa kì í tán. Ọmọ ọmọ yín ni ẹ ti ń rí, ọmọ ọmọ, great grandchildren ló kù. Bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́jú ara yín ni ẹ ṣe jọ máa ṣe o. Tẹ́ ẹ bá yọ lókèèrè, ẹ dàbí ọmọ ìyá. Bá a súnmọ́ yín tán, ẹjọ́ tọkọtaya. Ìyàtọ̀ tó ń bẹ nínú tọkọtaya pẹ̀lú olólùfẹ́ á wá farahàn bá a dúró wòye bí tọkọtaya yín ṣe jọ ń ṣe. Tọkọtaya lásán kọ́ lẹ jẹ́, ẹ fẹ́ra yín dọ́kàndọ́kàn. Tọkọtìyàwó tó fi tolódùmarè síwájú ayẹgẹ nínú ayé wọn. Ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójúlówó ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dénú. Àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dì ọkọ wọn. Àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláì wúlò. Obìnrin tó bá mọ rírì oore ọkọ, ọ̀pọ̀ ọ̀nà ní fi dúpẹ́. Bí aya bá mọ oore ọkọ, kì í rọ́kọ lójú. Irú wọn lọlọ́gbọ́n aya tí tó lé tiwọn. Àwọn obìnrin àtàtà bíi Sarah ń bẹ ní 2023 náà. Ń ló ṣe wú mi lórí bí aya Adétúnjì ṣe ń forin dúpẹ́ lọ́wọ́ ọkọ tiwọn ní 31st anniversary of wedding tó dé wẹ́rẹ́. Arákùnrin ọ̀wọ́n aláròjinlẹ̀, aya lọ́fẹ́, ọlọ́gbọ́n aya, ìyàwó yín ní ń bá wọn kì í kórí owú. Sister Adétúnjì ń dúpẹ́, wọ́n ní ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ìka tó bá tọ́ sínú múlẹ̀ èèyàn fi ń remú. Ọkùnrin àtàtà ló yẹ oníwà mẹ́wàá ìyàwó, obìnrin àtàtà ló yẹ onílàákàyè ọkọ. Ọkọ tó mọ̀ọ́re ló yẹ onínúure aya, ìyàwó aláròjinlẹ̀ ló yẹ ọkọ oníwà tútù. Ọkùnrin làdá, ọmọ Adétúnjì, iṣẹ́ ribiribi tó o ti gbéṣe láyà ṣe ń gbóríyìn fún ọ. Gbogbo ọkùnrin kọ́ ní rójú rẹ aya wọn. Bàbá Bólúwa ti fẹ́, bàbá Olúwayànmí fẹ́, bàbá ìfẹ́ Olúwapọ̀, ó ti gbìyànjú, aya mọ ìfẹ́ rẹ. Ọkùnrin takuntakun tó ń ṣiṣẹ́ ribiribi, alákínkanjú ọkọ, agùntàsọ́ọ̀lù ọkọ ìyàwó, ọmọ bàbá Àbàdàn. Aya yín ń dúpẹ́ gidigidi, wọ́n ní ń bá wọn kì í kórí owú gidi gan. Àwọn obìnrin ló kúkú lè sọ bí ọkọ wọn bá tọ́jú wọn. Ọkọ tó ń tọ́jú aya lọ́kọ lájùmọ̀kẹ́, ọkọ àdìmọ́ Ọláwùyí lọ́kùnrin dúdú yẹmí abagbádá túyàyà lórí ẹṣin ọbọ̀ ṣòkòtò fẹnu ẹ̀ sọ́lẹ̀gbọ̀n. Ó wá dílé bàbá tó bí ọlọ́mọ o. Ẹ̀yin lọ́mọ onílẹ̀ kọ̀lá, ọmọ oníbú atare, ọmọ ẹrú kan ò gbọ́dọ̀ dèrè, ìwọ̀fà kan ò gbọ́dọ̀ dòtòǹgò. Ìkírun àgùnbẹ́ ní gbọ́fà lórí. Ọmọ bísú jiná tán márùn mú bọnú ìrẹ̀lẹ̀ ní mo kò ní ìsà. Ìrẹ̀lẹ̀ tí mú kírun rokun, ìrẹ̀lẹ̀ tí mú kírun rọ̀ṣà.
Ìrẹ̀lẹ̀ ti mú kírun dùn gbọ́ngbọ́n. Ọ̀yá ṣetán, ọ̀yá wọlẹ̀ nígbó irá. Ọbalùfọ́n ṣetán, ọbalùfọ́n wọlẹ̀ lẹ́rìn. Ìrẹ̀lẹ̀ ṣetán, ìrẹ̀lẹ̀ wọlẹ̀ nílẹ̀ Kírun. Pankẹ́rẹ́ ni wọ́n mú dùbú Ọ̀ṣun. Èèyàn tí bá ń rè Kírun, ẹ má wulẹ̀ mọ́kọ́ dání, nítorí àpáta ńlá ńlọ́gbalẹ̀ ní Kírun. Ọ̀tọ̀ nítorí oníkálukú ní múṣu lọ́wọ́. Ọmọ alákùkọ gàgàrà tí ń kọ́ lójú ọ̀nà. Ọmọ iṣu jiná tán amúbọ̀pọ̀ òwò ṣe rẹ̀rẹ̀ gbinlẹ̀ ní sàọ̀sìn. Ta ló sọ pé Kírun òlódò? Ẹ dákun, ta ló lò séré? Ta ló la fọ́? Ta ló lo nítọ́kí omi táyà ń pọ́n mu? Tẹ́nigbọ́lá ọmọ olóbì ìforúso. Ìkírun lọ máa sọ̀rọ̀ ànádìbá mi ìkójúmọ́ tó mọ́. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ̀. Èyí tó jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò jẹ́ tẹni awọ̀ sínú igbó. Kọ́mọ ẹranko búburú oró mú jẹ Ìkírun àgùnbẹ́ onílẹ̀ obì. Iyèmí Jùmọ̀kẹ́ Adétúnjì kó ti ra ní àbẹ̀hún. Ọmọ Ethiopia Olúwọlé lọ sìn nílàjẹ, Ìlàjẹ òmùrò, ọmọ agbẹnu ọkọ̀ hẹwà bí òyìnbó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí grandma màmá lọ sìn. Aya Adétúnjì, èèyàn tó bá ń jẹja aṣọ lè bá wọn búlà jẹ ni. Ẹ̀yin lẹ́lẹ́dẹ́, ẹ̀yin lẹ́la kàn, èmi ò jẹ́ bá wọn búlà jẹ. Ẹ̀yin lẹ mojú ẹja nínú omi. Ìlàjẹ ayé máa fúgè. Àwa lọmọ tí jí ń jí, ọmọ tí ilé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù. Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn jóyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni, ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Àwa lọmọ tí jí ń jí, ọmọ tí ilé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù. Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn jóyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni, ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni, ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni, ọmọ èyí túmọ̀ sí
iye àìnípẹ̀kun.
Ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbéléró la ṣe ń gbàdúrà fún gbígbéléró. Bẹ́rú bá ronú jinlẹ̀, ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú, dandan ni kó rọ́pẹ́ dá jẹrú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jèhófà. Òun ló fún wa láwọn ìlànà ìwé mímọ́ tílé fi láyọ̀ tí dùn gbọ́ngbọ́n.
Ìdúróṣinṣin náà ara ìlànà ìwé mímọ́ ni. Sùúrù ara ìlànà ìwé mímọ́ ni. Ìdáríjì ara ìlànà ìwé mímọ́ ni. À ń gbọ́ tá a bá wà nípàdé, ìgbà tá a bá ń ṣèjọsìn ìdílé, tá a bá tún lọ sáwọn àpéjọ ìdílé ẹlẹ́rìí á dùn gbọ́ngbọ́n. Ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa. Òun gangan nífẹ̀ẹ́ pípé tó ṣe wípé kò lábùkù. Tọkọtaya Adétúnjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe. Ìfìmọ̀ṣọ̀kan yín tó mú kọ́gbọ́n fún gbogbo lọ́kọláya. Ọkọ sì kúkú lálábọ̀rọ̀ lọ ìyàwó, ìyàwó lálábàárò ọkọ. Ẹjọ́ ń kẹ́ra yín bí ojú, ẹjọ́ ń fúnra yín lókun. Ẹ sì ti dàpẹẹrẹ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn.
Ọmọ èyí túmọ̀ sí.